Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni bàtà ìhìnrere. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 15. Tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Éfésù orí 6 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Aísáyà orí 52 ẹsẹ̀ 6 àti 7. Nítorí náà àwọn ènìyàn mi yóò mọ orúkọ mi ní ọjọ́ náà, nítorí èmi li ẹni tí ń sọ̀rọ̀, kíyèsi, èmi ni. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹsẹ̀ ẹni tí ó mú ìhìnrere wá ti dára tó lórí àwọn òkè, tí ń kéde àlàáfíà, tí ń mú ìhìnrere ohun rere wá, tí ń kéde ìgbàlà, tí ó wí fún Síónì pé, Ọlọ́run rẹ̀ ń jọba. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ mi lórí gbogbo ìhámọ́ra Ọlọ́run, màá máa jíròrò lórí ìkẹta lára ìhámọ́ra náà, èyí tí a dárúkọ nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 sí 17. Ìhámọ́ra tí òní tí a ó jíròrò lórí rẹ̀ ní bàtà ìmúra ìhìnrere àlàáfíà. Ohun àkọ́kọ́ láti kíyèsí nípa ìhámọ́ra yìí ni pé ó túmọ̀ sí mímú ìhìnrere káàkiri. Ìwà láìléwu rẹ wà nínú wíwàásù ìhìnrere káàkiri. Bí àwọn aláìgbàgbọ́ tí ó bá lè yí padà sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni ìkọlù èṣù lórí rẹ yóò dínkù sí. Ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 12 sọ pé ẹni méjì sàn ju ẹnìkan lọ àti pé okùn oníkọ̀ọ́ mẹ́ta kì í yá fàjà. Nígbà tí ó bá jẹ́ pé ìwọ nìkan ni Kìrìsìtẹ́nì tó wà ní àdúgbò tàbí ìdílé rẹ, ó wà nínú ìkọlù púpọ̀ nítorí gbogbo ẹni tó yí ọ ká ni yóò jẹ́ ogun ọ̀tá. Ṣùgbọ́n tí o bá jèrè gbogbo ẹbí tàbí aládùúgbò rẹ fún Kristi, ìwọ yóò wà ní àìléwu. Nígbà tí ọ̀tá bá gbìyànjú láti kọlù ọ́, ìwọ yóò ní àwọn ọmọ ogun tí yóò parapọ̀ láti gbàdúrà kí wọ́n sì lé èṣù jáde. Nígbà tí ó bá ń rẹ̀ ọ́, ìwọ yóò ní àwọn ará tí yóò fi okun fún ọwọ́ rẹ àti eékún àìlera rẹ. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Àìsáyà orí 35 ẹsẹ̀ 3 àti 4. Ohun èlò àlàáfíà nínú bàtà yìí yóò fún ọ ní àlàáfíà tí o bá ṣe ń lọ káàkiri láti wàásù ìhìnrere. Èṣù yóò tọ̀ ọ́ wá pẹ̀lú oríṣiríṣi nǹkan láti dẹ́rù bà ọ́ kí o bá lè dẹ́kun ìwàásù. Ṣùgbọ́n nígbà tí o bá ní àlàáfíà, àwọn àrékérekè rẹ̀ kò ní ṣiṣẹ́ lórí rẹ. Ó dàbí kìnnìún tó ń bú ramúramù ni bí a ti kọ́ nínú ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 8, ṣùgbọ́n ó kàn ń dẹ́rù ba ènìyàn ni, kò sì lè buni jẹ. Àlàáfíà náà ṣe kókó bí o bá ṣe ń jáde lọ láti wàásù ìhìnrere nítorí pé ìwọ yóò kọlu inúnibíni. Bákan náà, bí o bá ń ṣe ń wàásù ìhìnrere, o ní láti mú àlàáfíà wá sí agbègbè tí rògbòdìyàn wà. Ìdí nìyí tí Jésù fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 5 pé ohun àkọ́kọ́ tí wọn yóò kọ́kọ́ sọ nígbà tí wọ́n bá dé ibi tuntun kan ni àlàáfíà ni fún yín. Èyí já sí pé ohun tí wọ́n ń tàn kálẹ̀ ní àlàáfíà, kì í ṣe wàhálà.
Àti fún gbogbo ẹni tó bá gba ìhìnrere, ohun àkọ́kọ́ tí wọn yóò ní ìrírí rẹ̀ lọ́kàn wọn ni àlàáfíà. Olùfẹ́, ǹjẹ́ o ní bàtà ìhìnrere àlàáfíà? Ǹjẹ́ ò ń jèrè ọkàn? Ronú lórí bí àlàáfíà yóò ṣe pọ̀ tó ní orílẹ̀-èdè rẹ bí ọ̀kan nínú àwọn ọkàn tí o ti jèrè bá di ààrẹ orílẹ̀-èdè náà lọ́la. Nígbà tí o bá ń wàásù ìhìnrere, ò ń ṣe é fún ìwà ní àlàáfíà ara rẹ àti ti ìdílé rẹ àti ti àdúgbò rẹ ni. Kókó inú ẹ̀kọ́ wa, wọ bàtà ìhìnrere àlàáfíà, wàásù nígbà tó rọrùn àti nígbà tí kò rọrùn. Wíwàásù àti jíjèrè ọkàn já sí títan àlàáfíà káàkiri. Nítorí náà lónìí, wọ bàtà ìhìnrere àlàáfíà nísinsìnyí, wàásù fún ó kéré tán ẹnìkan lójoojúmọ́. Ọlọ́run yóò ràn ọ́ bí o ti ń pinnu láti ṣe bẹ́ẹ̀. Àmín. Orin Dúró Dúró fún Jésù.
Dúró dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù.
Ẹ̀yin ọmọ ogun Kristi.
Ẹ̀yin ọmọ ogun Kristi.
Gbé àsíá rẹ̀ sókè.
Gbé àsíá rẹ̀ sókè.
A kò gbọ́dọ̀
A kò gbọ́dọ̀ fẹ́ kú.
Láti ìṣẹ́gun dé ìṣẹ́gun.
Láti ṣẹ́gun dé ṣẹ́gun ni yóò tọ́ ogun rẹ̀.
Títí a ó ṣẹ́gun gbogbo ọ̀tá.
Títí a ó ṣẹ́gun gbogbo
Tí Kristi yóò jólúwa.
Tí Kristi yóò jólúwa.
Dúró dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù.
Fetí sóhùn ìpè.
Fetí sóhùn ìpè.
Jáde lọ sójú ìjà.
Jáde lọ sójú ìjà.
Lónìí ọjọ́ ńlá rẹ̀.
Lónìí ọjọ́ ńlá rẹ̀.
Ẹ̀yin akin tí ń jà fún.
Ẹ̀yin akin tí ń jà.
Láàárín àìníye ọ̀tá.
Láàárín àìníye ọ̀tá.
Nínú ewu ẹ ní ìgboyà.
Nínú ewu ẹ ní ìgboyà.
Ẹ kọjú ìjà sọ́tàá.
Ẹ kọjú ìjà sọ́tàá.
Dúró dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 34 títí dé orí 37 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.